Ẹni tó ń pa mí mọ́ kí n tó gbé, bẹ́ẹ̀ ni kí n sùn rárá. Báwọn oṣó ń gbógun, báwo lórí burúkú lè tẹ, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Dáàbò sí ọmọ ológo, mo ti mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Mo ti gbà pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Wọ́n ṣe bí mi ò lè blow.
Òun ló jẹ́ kí n máa fresh bá.
Wọ́n ṣe bí mi lè gbéra, ògo tèmi ti gbéra, ìṣẹ̀dá mi ò gbàbọ̀dè.
Bẹ́ẹ̀ni.
Di orí ẹ̀ mú.
Ó yá.
Àwọn orúkọ kan wà tí ń bògo jẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni o.
Àwọn ẹni tó sọmọ ní Ísírẹ́lì. Ọmọ wa kígbe, "Daddy, orí ń fọ́ mi." Báwo lórí ò ṣe ní fọ́?
Orí máa fọ́.
Odidi ìlú kan ló gbélé lórí. Wò ó nínú bí oríire tí a tó gbéra sí.
Bẹ̀rẹ̀ báyìí báyìí.
Ìṣẹ̀dá ẹ̀ máa tọ̀nà.
Ó ti tọ̀nà báyìí
Mo nígbà tá mi ló wà pẹ̀lú. Lárí nìyẹn. Inú ìjọ wa ni jíìsì ẹ̀ ti pé mẹ́ta. Má jẹ́ kí n sọ̀rọ̀ jọ́ rẹ̀.